Ọlọ́run nítorí pé nínú àwọn díẹ̀ tó kà kún ajẹ́ alábàápín bẹ̀ pẹ̀lú ọpẹ́ Jèhófà.
Jésù Kristi.
Jésù Kristi.
Ọlọ́run alágbára, Ọlọ́run lóore.
Ló wọ̀ láti kó wa jọ ní
Pẹ́ o, ṣe o, láti wá bá wọn lábẹ́ tẹ́ ẹsẹ̀ rẹ láti wá kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rẹ lè fẹ́ máa ti láyé ọpẹ́ wa gba ìgbogbo ọpẹ́ wa tí wọ́n sì wá ní àtúwà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Rẹ̀ tó kà wá kún láàárín láti Ló gbàdúrà láti sọ fún Ọlọ́run wípé lónìí a fẹ́ kọ́ kó a fi òtítọ́ ẹ̀rọ wa ẹ̀mọ́ kó tàn ìmọ́lẹ̀ fún wa kí òye ọ̀rọ̀ ẹ̀ kò yé wa ká má lọ lófo àdúrà.
Jehova
Jésù Kristo Michael.
Àti dé láti kẹ́kọ̀ọ́ rẹ Ọlọ́run.
Pèsè wa fún ẹ̀rí rẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó lè yé wa ká lè yè.
Tó ṣe wá ní ẹlẹ́rìí nítòótọ́, ká má wà lásán.
Kí òdodo rẹ kó lè ní
Sọ̀rọ̀ àti òdodo ọ̀rọ̀ rẹ kó lè mú wa yè, ká lè bá ọjọ́ wa níkẹ́. Jésù Olúwa wa.
Láti àfẹ́ gbàdúrà, irúgbìn ọ̀rọ̀ tí Ọlọ́run máa gbìn sí ọkàn wa léwu kó gba ọkàn wa là. Ìmọ̀ sọ pé ẹ fi ọkàn tuntun gba ọ̀rọ̀ náà tí a gbìn kí ó lè gba ọkàn yín là. Ìgbàlà ní kí irúgbìn ọ̀rọ̀ ẹ̀mí kó wá fún ọkàn wa ká lè ní ìṣògo nínú Ọlọ́run. Àbọ̀ ṣòfò wa Jésù Kristo bá ìjẹ bàbá ìrẹ́ lólùgbàlà wá gbà wá. Irúgbìn ọ̀rọ̀ rẹ tó máa ń gbìn sínú wa lónìí kó mú ìgbàlà wá, ó wá yè nítòótọ́ ká ní onífẹ́ rẹ̀ lórúkọ Jésù.
Kó lè Jésù Olúwa wa.
Àdúrà tí ó lọ. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ kí a ṣe
ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run.
Wọ́n wá lójú ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dárí àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n àwọn lọ́wọ́ sí torí ìjọba
Agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé.
Méje fún Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹ jókòó. Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àyè ilé ká lè wá síbi ilé ọ̀rọ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ yìí, onímọ̀ ìlú abẹ́ sọ pa ẹ̀. Because we have to iṣẹ́ pọ̀ tá ò tí ì ṣe mú. Hallelujah.
Hallelujah.
Ní, like I told you, I'm the chairman of Olumide Ketu, and God gave me a theme for this year Olumide. Ó pè ní èrèdí rẹ̀. Ṣọ́gbọ́n tó bá wà ní èrèdí rẹ̀ tẹ́ fi orin yẹn sọ pé ẹ̀yin ará nínú Kristi, ẹ gbé orin sókè, kẹ́ sì gbọ́ ohùn tí Jèhófà ń sọ. Èrèdí rẹ̀ tẹ́ fi wà nínú ìjọ mímọ́ yìí. Èrèdí rẹ̀ tẹ́ fi wà nínú ẹgbẹ́ ńlá yìí. Kí Máríà ìyá wa lè máa sìn wá lọ. Kẹ́mi mímọ́ rere yìí wá máa sìn wá lọ. Àyọ̀kọ́ ẹ̀yin ará nínú, ẹ̀yin ará nínú Kristi, ẹ̀gbẹ́ iṣẹ́ Kristi o. Ẹ̀yin ará nínú Kristi, ẹ gbé orin sókè, kẹ́ sì gbọ́ ohùn tí Jèhófà ń sọ.
Èrèdí rẹ̀ tẹ́ fi wá nínú ìjọ mímọ́ yìí. Èrèdí rẹ̀ tẹ́ fi wá nínú ẹgbẹ́ ńlá yìí. Kí Máríà ìyá wa lè máa sìn wá lọ. Kẹ́mi mímọ́ rere yìí wá máa sìn wá lọ. Ó ṣe rí nìyẹn. Ọlọ́bìnrin kì í èrèdí rẹ̀. What a lie. What a lie. What a thing. Mo ti bẹ̀rẹ̀ sí scout for speakers. Èrèdí rẹ̀. It will take àwọn tó mọ àṣírí ìjìnlẹ̀ Ọlọ́run. What's the essence? What's our usefulness? It was a shocking statement in Luke chapter 1 when the angel appeared. Luke chapter 1, let's see something there. Let's go look glasses. Ah, wọ́n mọ̀ ẹ̀gbẹ́ mo rò pé oníjàgbọ́n ló tó pé wọ́n lo glasses ni.
Luke 1 verse
Luke chapter 1, go from verse 26. Verse 26, are you there?
Yeah.
Yes.
Yeah.
And in the sixth month,
In the sixth month,
And in the sixth month, the angel Gabriel was sent from God unto a city of Galilee, named Nazareth, to a virgin espoused to a man whose name was Joseph, of the house of David, and the virgin's name was Mary. And the angel came unto her and said,
Ẹ wo Ọlọ́run, in the sixth month, àbí?
Yes.
The angel came. According to the Jewish calendar, the first month is April.
Yes.
The Jewish calendar. If it is April, it is May, June, July, August, September. September being the sixth month. Let me give you a little mystery about God. Bó ṣe how he coined things out in Sele. In the sixth month, September, the angel was sent to Mary láti lọ sọ̀rọ̀ ìbí Jésù. If it was September the sixth month, ìgbà ló máa bí Jésù?
After 9 months, that's about March. June. June.
Hence, ìkórè ọmọdé. Àwọn ẹ̀mí àwọn ọmọdé ló bá Jésù rìn gbà tó bí sẹ́gbà bí wọ́n pa wọ́n lọ́mọ lọ. Ọlọ́run gbọ́ngàn. There are things to why, what is the reason? So ó ti mú September, ó fi ṣẹlẹ̀ ránṣẹ́, wọ́n wá trace ẹ̀ 9 months after, ìkórè ọmọdé, torí ọmọ kan la wá sọ̀rọ̀ ẹ̀ ní June yẹn, ní September yẹn, ìbí ọmọ kan. Ta ló kà fún tẹ́lẹ̀? Wáyé tó jókòó dìde kó ká something. Yeah.
And the angel came unto her and said, "Thou that highly favored, the Lord is with thee.
The angel came and said, "You that are highly favored, the Lord is with thee."
Blessed art thou among women."
Ẹ jẹ́ ká mú àwọn ọ̀rọ̀ díẹ̀ díẹ̀. You that are highly favored. Lọ́kùn sojú rere fún wa o.
Àmín.
Ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore. Ọ̀rọ̀ ńlá ni o. Wọ́n sọ pé alábùkún fún ni ọ láàárín àwọn obìnrin.
Wọ́n ti ń pè ní obìnrin, wọ́n nìkan, one singular person láàárín àwọn obìnrin. Tẹ́ bá dárúkọ obìnrin, obìnrin bẹ́ẹ̀ láti inú ọgbà ilé, àbí? Wọ́n wá sọ pé láàárín àwọn obìnrin látòrí Éfà títí di táǹtà wáyé, alábùkún fún ní láàárín gbogbo wọn. Why? Why? Mo ń ṣe, I am making bullet points lẹ́nu so that we can take out some simple lines. Kí ni mo ń wò èrèdí rẹ̀? Why? Ẹ tó wà ní ìjọ yìí tí kò ní obìnrin yẹn, you are your own. O lè lọ ní Bible lọ́tọ̀ máa sọ fún ẹ lọ́rùn pé Catholic ló canonize Bible. Àwọn ọmọ pa Catholic kó máa yà ẹ́ lẹ́nu. Again, that's why I told you, mo máa ń kìlọ̀ fún àwọn òbí, be careful. Don't begin to read Bible to God. Matthew, Mark, Luke, John. Matthew, Mark and John ló bá Jésù rìn. Luke kò bá Jésù rìn. Luke was of the Roman Empire. Physician, emperor. Emperor ló ní kó wo ìtàn yìí bá mi kọ kọkọ jáde ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún. And you know they are detailed, they have information. Wọ́n sọ̀rọ̀ population census ní Mark àbí Matthew àbí John, ṣùgbọ́n gbà tó dé ní, because they remember that time pé there was a population census commissioned by Augustus Caesar kí everybody kó wà numbered. Wọ́n ti pè àwọn lọ gbé records that. So Luke was comparing occurrence with records. And unlike Matthew, Mark and John, John was writing directly the heart of Jesus. John was a spiritual writer. Matthew, Mark were writing physical records. I get it. Matthew, Mark, they were on the physical notes. Ohun tá a rí la kọ́lẹ̀. But somebody like John was writing a spiritual record. And that's why in John, when he was talking about Christ, me ni one next week we will have a program. Ẹ ti mọ̀. So, program to be next week. So ẹ máa fún mi time, I might jump gbogbo ẹ̀kọ́ lé mi. John will begin, "In the beginning was the Word." Gbà tó máa fi ṣe díẹ̀, gbà tó dé 29 láti beginning yẹn, ó ní, "And the next day." Beginning, Genesis, the next day. Verse 29, jẹ́ ká wò ó. Mo fẹ́ fi how things went.
Genesis what?
John chapter 1. Genesis what?
The next day, John seeing Jesus,
The next day. The first thing tó kọ́kọ́ fi jáde, in the beginning. In the beginning ló pè ní first day. Ṣùgbọ́n wọ́n pèsè kọ́kínní, ó ní the next day. John
seeth Jesus unto him, and saith, "Behold the Lamb of God, which taketh away the sin of
Verse 35.
Again the next day, After John stood and two of his disciples, and looking upon Jesus as he walked, he saith, "Behold the Lamb of God."
The next day. Verse 42, 43.
The day following, Jesus would go forth into Galilee, and findeth Philip, and saith unto him, "Follow me."
Ẹ jọ, ó ti di jọ́ mélòó bẹ́ẹ̀? Ẹ first day, the next day, ìjọ kejì, the next day, ó di jọ́ kẹta, the next day, ó di jọ́ kẹrin. Chapter 2, verse 1.
And the third day,
The third day.
Ẹ̀yin ti ka ìjọ mẹ́rin síwájú. Ṣùgbọ́n tó ń mú ìjọ mẹ́rin tẹ̀ka etí yín ni bó tẹ̀ yẹ kó ta ó dàbí ọjọ́. Ṣùgbọ́n no, according to position in the spiritual realm, iṣẹ́ third day, iṣẹ́ marriage. The next day will be the second day. The next day will be the third day. The fourth day, then the following day, the fourth day. But pàtó ìjọ ní and the third day, what does that mean? Ó sọ fún mi, we are writing a spiritual history, not a natural or physical story. So when you read John, you get the heartbeat of Jesus directly. You don't read John in the likeness of Matthew or Mark. Wọ́n dàbí ọ̀rọ̀ lásán lẹ́gbẹ̀ẹ́ John. Some of us, you quote John, but you don't understand the methodology in John, the spiritual notations in John. Wàá kọ́ ló bí Matthew, Mark náà ni writing náà ni gbogbo ẹ̀. No, you won't get the depth. You won't get it. So I told you the visitation that she had caused of ìjọ yẹn bọ́. The visitation was the day God planned for Jesus. Ó fi ìjọba ti ṣẹlẹ̀ sí ọjọ́ announcement of the visitation to Mary. Wọ́n á fi ìkórè ọmọdé sí ọjọ́ ìbí Jésù. And ideally, that is the way it should be. Ideally. Okay, gbàtọ́ bí it was 9 months after the time tí angel wá bá. So if you count 9 months, it falls on June in their calendar. In our calendar, 9 months from June, it falls on something like around March. And June, 9 months from June is like March. But our calendar is not their calendar. That's why I told you. But ọmọ tẹnìkan wá sí pé òkúta márùn kí ló ń jẹ́ o, wọ́n ní Jésù. Stop it. Jesus is not an English boy. He was not born in England. Don't read the Bible as if you are reading the book of the Tudors family. If you read the Tudors family, you are talking about England. But if you are reading the Bible as touching Jesus, you are reading an Hebrew boy story. The story of the Hebrew boy that is called Yeshua, which is six letters, not five. So don't confuse the story. Because they say Jesus, they say, give me the letter of the five stone. Give me J, J. Give me E, E. Give me S, S. Give me Q, U, U. Give me S, S. What is the letter? Jesus. It's a foolish storyline. Jesus is not the five stones. Kò tiẹ̀ wọ́n tiẹ̀ jọra in the link. They are never together. Wà á ti kó deception mọ́ nǹkan púpọ̀ àti tọ́ra wa. May God forgive us.
Amen.
Now I said she was highly favored. Wọ́n sọ pé, "Blessed are you amongst women." Women coming from Eve. Why is that woman gotten? Why? Why? Let's begin from the reason for the woman. The woman in Eden. What was the reason? What was the purpose? God said, Genesis chapter 2 now. It is from verse 18.
And the Lord God said, "It is not good that the man should be alone.
The Lord God said, "It is not good that the man should be alone.
I will make him an helpmeet."
I'll make him an help meet for him." Tell what is so called helpmate. Helpmate go. Help meet for him. What does that mean?
The help you need is different from the help he needs. The help he needs is different from the help he needs. But God was not mistaken to have said, "I will make." He didn't say he will choose. Did you get what I'm saying?
Yes.
The problem, why this woman, the first point of this woman is about marriage. The beginning story of the woman in creation is about marriage. The first purpose for the woman. Am I talking?
Yes.
Holy Mary tó kó wọ́n ṣe Holy Mary kí life ẹ wọ́, kí marriage ẹ wó, kí ilé ẹ dàrú, kó má ní ètò náà. Ìgbà ẹ lórí promise and faith wọ́n fi tàn ẹ́. Address the issue now all by yourself. Ìwọ àti ẹ̀. Ìgbà ẹ ló fẹ́yàwó ní gbogbo wọn yọnu tó bá ti fẹ́ kọ́ báyìí ayé ẹ̀ máa yípo kíní kan kíní kan. You address the issue now because the first primary reason God needed the man with the woman, he needed a complete man. The man was all together one. But being all together one denotes a self-sufficient and self-reliant personality. When you are all together one, it denotes or connotes a self-sufficient and self-reliant personality. And that can only be God. But God does not want to create another God to compete with him. He needed a less, you get it? A lesser personality to himself. So he decided you cannot be all together one. You will be multiplied. I need you to form a system so that in the system there is that insufficiency but self-reliance. When there is an insufficiency, there is a yearning. So mo bá ẹ sọ̀rọ̀.
Yes.
If something at the first, Adam had all sufficient and all self-reliant personality. Kò ní ìdòrò kolo tó wà. Such a person in the world, àrùnlé ẹni ẹgbẹ́ni tó ń dágbé ẹgbẹ́.
Yes.
Òun nìkan, ata ló fẹ́ lọ wà nù ẹ̀, omi ló fẹ́ mu wà nù ẹ̀, kíní kan ó wà nù ẹ̀, so kò nílò láti stretch. Am I talking?
Yes.
There is nothing in him to go for. And God said, "No, you will not work. I need something that will be a mechanism. One and two, one and two, one and two, so that it becomes joyful. It is not boredom. The boredom ló máa pa mẹ́ni mẹ́rin. Ẹni tó wà òun nìkan. He will be stressed. He will be bored. He will be, tell me something. Eh? He will be frustrated. You get it? Ọlọ́run wo ọ̀kan, ó wá sọ pé, "No problem, I will make you into something that will be joyful. So you are happy in yourself." What will he do? I'll make a help meet for him, a help qualified, a help worthy. Am I talking?
Yeah.
And then God looked. Kò lè lọ mú help yẹn wá Elsewhere. They all together one person. Náà ló break down because in you is your sufficiency. Ó wá sọ pé let me make it out kí n spread it. Kó jẹ́ one and two. So you need this, you need this, you need this, you need this. Ẹ máa ó máa lọ bẹ́ẹ̀. Kò ní jẹ́ kí ó ti mú mi lọ. Ògbẹ́ngbẹ́ ó ti wà refreshed. Ẹ́ ó fẹ́ jẹun, ó ti yó, ó fẹ́ kò ní lè toilet. Àwọn gbàdé pé kò ní kankan gbé sínú, kò gbé kankan sínú, kò ní gbé kankan jáde. Wọ́n tẹ́ yẹn jẹlẹ yẹn gbé fò ó rí, ó fẹ́ rí nǹkan afọ̀gbọ́n báyìí náà ni kò ní the aspect of him that is critical kò sí bẹ́ẹ̀. All together one our board, but Yorùbá sọ pé kíní kan wò, kíní kan wò, ó tá bá jọ wò ó máa ń gún ẹ̀rí ẹ̀gẹ́tẹ̀. Ó yá, jẹ́ ká jọ wo kíní, ojú tí wọ́n fi rí ó yàtọ̀ sójú tèmi fi rí, á lè mú beauty jáde. Am I talking?
Yes.
So when God decided I'll make a help, let me tell you something about the help, because the way you see it, obìnrin àwọn náà rí náà, are you nothing? Women, the weaker person agbára irọ́ ni wọ́n ń pa ọ́. Mọ́mí. In that, let me ask a question. Ọmọ kan ta ọsàn, ẹ sábà máa ráwọn tó ń tọ̀sán tó ń ta kíni kan. Ẹ sọ mí, ẹ jọ tó lé lọ. Ẹ tó fẹ́ sọ àtẹni professor, ta ló máa ẹ̀sà àtàgbára yìí? Ẹ fẹ́ sọ yìí, kí ni
Ó ba lè má dànù.
Ìyẹn dé ní ẹgbẹ́ rù mí, ẹjọ́ ẹgbẹ́ rù àtẹjọ́ ẹgbẹ́ rù yìí, ta ló máa ẹ̀sà àtàgbára yìí? Kí nìdí? Ìyẹn jẹ́ kí ẹni tó jẹ́ yẹn is helping you, àbí ẹni tó sọ is helping you now. Ẹni tó wáyé tó wáyé kò lówó ẹ̀sà àtàgbára yìí. So you know the strength is in the woman. So when you see weaker vessel and then you look at yourself, this auntie, as tiny as she is, you say, I'm a weaker vessel. Because she is tiny, she has nobody. But this one that has money, she say, although I can be a weaker vessel, but I can do myself nothing. You see, each person according to they evaluate themselves according to how they can talk, their body structure. I don't have big body. I can't help too much. This sister, she can help the man to push tanker. By the time she force herself, tanker will go.
You are correct. You are very correct.
And then they will say, ah, ẹ wo ọmọ chọ́nchọ́n yìí ló ti tanker yìí. The mentality of God in that weak thing is the strength of God. In that strong, strong thing is the weakness of God. In the man resides the weakness of God. In the woman resides the strength of God.
Can you please repeat that, sir?
Straight line now. Money in the man resides the weakness of God. In the woman resides the strength of God. Kò ṣe yípo. And that's why processes are done in the woman.
Go and sleep with a woman, you only do no sperm. Processes begins. Sperm to zygote to the head forms, the fetus comes, the baby forms, and then it gives birth. Process. In the man, no processing. So the place of the process is a place of strength. The place without process, you just give out. You are a giver. Whatever you give, give your wife your seed, you will see baby. Why the woman? Give her your seed, the place of the process. She takes the seed. She will not just take the seed and say, "Take." It goes through process, stage to stage to stage, and then she comes and say, "Take. This is what you have given me has produced." Obìnrin dàbí ilẹ̀. Ohunkóhun tó fi sínú ilẹ̀ á mú jáde. Ẹ̀dùn náà, igi tó lágbára gan. Ṣé igi ẹni lágbára ni tàbí ilẹ̀ tó gbé dúró? Gbé ìrókò sórí ilẹ̀ olómi, ṣó máa dúró ni? That tree, in it resides the weakness of God. Ìyẹn ló ó máa pa abẹ́rẹ́ lọ sọ pé obìnrin ló máa fi mú ẹ. It's part of the story. It's part of the story. Obìnrin ló máa ń wọ by the strength tí obìnrin bá fẹ́, wọ́n kọ̀ gọ̀ ni, wọ́n gọ̀. Ète ló mú obìnrin gọ̀. Ọgbọ́n, that's why the Bible say ọlọ́gbọ́n obìnrin ó kọ́ ilé. Obìnrin tó bá ti jókòó ti ète, all they do with it ni pé wọ́n máa lò bí ohun èlò láti máa bí àwọn ọkùnrin ṣubú, láti máa fi yẹ̀yẹ́ àìlera Ọlọ́run hàn. Such a woman is a fool. But a strong woman, òun ló máa gbé ọkọ ẹ̀ dúró, ọkọ ẹ̀ bí igi. Òun ló máa gbé ilé ẹ̀ dúró. Obìnrin, it should be said, obìnrin máa ó máa wọ́n, they have this long term headiness. Let me not use headiness, let me say perseverance. Long term, obìnrin ní ìrọ̀nù. They can continue. Talk with ọkùnrin á ti jásẹ̀ yìí, first step, second step, ó ti lọ nìyẹn. Obìnrin mọ arọ arọnú arọra. Why? Anything you give to her goes through process. Ọkùnrin, because there is nothing processing, the processing aspect of man was detached and is called a woman. So man became the supplying aspect of God, while the woman becomes the processing side of God. Ṣé mo bá ẹ sọ̀rọ̀?
Yes.
Wọ́n ní ìdẹ́kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀, obìnrin mo fẹ́ sọ̀rọ̀. Ṣé mo yà sọ díẹ̀ díẹ̀? Now, where a man, like I said, where a man will just flip and get out of lot, the woman can, no worry, we'll get there. Bó ṣe ń sunkún ló máa rọra, ló máa rọra, ló máa rọ́nú, ló máa rọ́jú, ló máa everything rọ́ rọ́ rọ́. Ọwọ́ obìnrin ló wà. Àti rọ́jú, àti rọ́nú, àti rọ́ra, àti kọ́kọ́ máa rọ̀ lẹ́sẹ̀ abẹ́rẹ́.
Má rọ̀ lápá, má rọ̀ lẹ́sẹ̀. Rọ́nú kò rọra kò rọ́jú. Ẹsẹ̀ tó wọ́n ti fẹ́ kí gbà fẹ́ kí wọ́n sọ pé rọra, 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 rọra. Òun náà ló ní gbogbo ẹ̀. Rírọ́ takes you through process for something to settle in the system. That's why ìgbà tó lóyún, ara ẹ̀ fẹ́ rọ́. Kíní kan ti dé, àlejò kan ti dé. It must feel the whole system. Ẹsẹ̀ ẹ̀ máa fi ìgbé àlejò ti dé. Inú làlejò wà o. But níbi tó ti ń rọra, the toe, even the toes will have the feeling. The fingers will have the feeling. The face will have the feeling. The body will have the feeling. There is a visitor. Ọkùnrin, níbi tí visitor dé báyìí, inú ẹ̀ ló máa gbé. Wà wá ní lójú. Ọ̀ní ṣé kò sí? Kò sí. Female, female, I just want to be alone. Ó ní ẹ̀sùn mi. Ṣé mo disturb wọn ẹ? I said, "Let me be." Is there kọkùnrin rọ́nú òun kọra? Obìnrin inú ẹnu ni mo support ẹ o. Lọ́dún wọn máa ṣàlẹ́ ẹ náà. Déédéé ni o. Ó tó ṣẹlẹ̀ wọ́n sọ yẹn. Bẹ́ẹ̀ ni, ìwújọ́ kan náà nǹkan máa tún ṣẹlẹ̀ náà. Gbogbo ẹ̀ bóyá ìṣẹ̀lẹ̀ ni wọ́n ṣe wọ́n sọ. Hallelujah.
Hallelujah.
Are you getting the picture?
Yes.
The beauty of the thing is God made the help meet for him. It was God's choice, not his choice. So when you take a woman abruptly, just by choice, you are taking what will not help you, but what will diminish your life. Ó fine. Ṣé wàá fẹ́ mi? Ask God. Má fine kó kọ̀ lọ fẹ́. Health. Ó máa kọrin fún ẹ lẹ́yìn bí ẹlẹ́sẹ̀ òsì ní ẹ. Wọ́n wá gbógun tiẹ̀. Wọ́n wá tán candle. Unfortunately, candle náà ó níbi tó ṣiṣẹ́ dé. Wọ́n máa so yín pọ̀ tíjọ wọ́n bá lọ gba ọ̀nà ibi tó ń bury candle yín sí. Tí construction bá lọ gba bẹ̀, wọ́n kọ̀ òkú jáde báyìí, àṣírí kan sí iṣẹ́ bá tú. Ẹ̀yìn gbogbo tó gbogbo candle sí láti Johnson. Construction ti ń gba mi púpọ̀. Kí lẹ̀ rí ń ta? Ilé ń fọ́ lọ nìyẹn. Bóò nígbà tó ń fàbọ̀. Kò sẹ́ni tó máa sọ tí ẹ̀kọ́ ní afẹ́fẹ́. Afẹ́fẹ́ ọ̀rọ̀ ayé ìranù. Help me. I said the essence. What èrèdí rẹ̀? The first need. And that was why the first thing the devil attacked. The first thing he attacked in Eden was that union. But his attack was not sure. Attack ẹ̀ ò borí. Did God say you should not eat? God knows that if you eat, your eyes will be open. You'll be like God. And ó wò ó pé ó yẹ ká Ádámù dé in the mind of the devil. Tí Ádámù bá ti jẹ, tójú ẹ̀ bá ti là, union yẹn á fọ́. Torí Ádámù á yọgi ti obìnrin yẹn, akọ̀ṣẹ́ yìí bá ní. Ṣùgbọ́n kàkà kó jẹ́ bẹ́ẹ̀, the devil's intention was an attack on marriage. Because he knew if man can process things, òun á wà useless. If man can process things, get creative by himself. Nígbà tó lọ́wọ́ sọ pé I will make a helpmeet for him. Tí Ọlọ́run wá lọ sínú igi tàbí sínú ilẹ̀ láti tó mú nǹkan kan jáde tó yọ láti inú fún ara ẹ̀. So he's saying your processor is in you. So the devil tried to attack you through the processor.
Ẹ ti get? But when Adam came to show the weakness of God, he was show in the bid to show love to the woman. Ọlọ́run sọ pé tá a bá jẹ́ àmà òkú, ó lẹ̀ tí ló jẹ́ ń sìn. Okay, I will eat it with you so that Ọlọ́run ò ní lè pa wá méjèèjì. Ẹ wọ ọgbọ́n bí ọgbọ́n wèrè. Ọlọ́run nípa méjèèjì lẹ́nu ìdí tó lè jẹ́ ojú wọn lè ráyè. Àwọn méjèèjì lè lọ sápamọ́ fọlọ́. If Adam had the strength of God, á pa obìnrin yẹn. God's wisdom. Ọlọ́run tó ti mọ ọ̀la kó tó kéde tó bẹ̀rẹ̀, ó ti ṣe so that he will be weak while the woman will be stronger. And that was why in judgment God said there will be the seed for the woman. As far as Adam was concerned, the seed was dead. Adam became dead, having no seed. The woman has the remnants of the seed. Fẹ́ràn nígbà tí òkú bá ti pàdé alààyè, tó pàtàkì alààyè bá ti lọ sùn, ẹ̀wẹ́ ìdíbàjẹ́ kan ní. Mo ń di fáìlì fún yín jọ́ kan, mo sọ fún yín pé why the resurrection of Jesus Christ? Mo ní ẹni tó dá ló kú, Adam ládá, he became dead. Am I talking?
Yes.
And then with that, the deadness in him, òun àti obìnrin yẹn wọ́n bá ara wọn dàpọ̀. Ẹni tí ìyè kù nínú ẹ̀ àtẹni tó ti kú. So everything that comes to birth became corrupt, half life, half dead. Ìyẹn ló bí ẹ̀mí méjì ní ṣe má ṣe, half life, half dead. Ìwà ṣẹ̀mí méjì, ìrònú méjì. Ó ti kìí ṣẹ̀mí méjì, ìrònú méjì lóní. Ìrònú ni, ìrònú kan ló sọ pé kò ṣe, ìrònú kan ló sọ pé má ṣe. Ọkàn ní gbogbo ẹ ti wá, ọkàn kan dẹ̀ ló ní òlọ́kàn méjì. Ọ̀gẹ́dẹ̀ ara máa ṣe tiẹ̀, ẹ̀mí máa ṣe tiẹ̀. Ẹ̀mí ò pé méjì, ara ló tako ẹ̀mí nínú ẹ̀. Ó ti yẹ, ẹ̀mí ló lòdì sí ara nínú ẹ̀. Dábìlì àwọn méjèèjì lòdì sí ara wọn, kó má bàa ṣe ohun tó ń fẹ́, kó má bàa ṣe ohun tó wù ẹ́, kó má bàa rẹ̀ lọ́rùn láti kọjá ìdí eléyìí fẹ́ ṣe, kò lè lọ ṣe. Débi tó ti ń ṣe yẹn, ẹ̀rọ kan wá sọ pé òun ta lè ní kò ṣe kọ́ ló ṣe, òun ta fẹ́ kó ṣe kọ́ ló ṣe yẹn o. Wọ́n náà máa ṣe àtúntò kí ṣé nǹkan ní bá bẹ̀ yọ báyìí. Ó lè kọ́kọ́ ẹ̀ fún tó bá ti ń ṣe nǹkan tẹ́lẹ̀ ọkọ̀ bá ti sọ bẹ́ẹ̀, ó ti lè ṣe. Yọwọ́ ẹ̀kọ́ ń bẹ̀rù jẹ́. God saw. Ó wá pé ó ní, "You are highly favoured." Obìnrin àkọ́kọ́ yẹn, òun ni Sátánì lò láti fi ọkùnrin ṣubú. Obìnrin ti weak. So strength lọlẹ̀, strength jò. Ṣùgbọ́n nígbà tí obìnrin yìí dé to function in the right mind of God, ó gbé strength Ọlọ́run jáde in order to uphold all men. Nínú ilẹ̀ ni irúgbìn Ọlọ́run ti di igi tó wá léso, igi yẹn ò lè ṣubú láì. Jésù wá tó bá gbọ́ Jésù sọ pé Èmi ó sì lórí àpáta yìí ni màá kọ́ ìjọ mi lé. Ṣé ẹ ti gbọ́ rí?
Yes.
If you look at the English way they put the church, the church is always a she. Abi?
Yes.
Why not a he? Lórí àpáta yìí ni màá kọ́ ìjọ mi lé. Kí ló sọ? Ẹnu ọ̀nà ipò òkú tó borí ìjọ àkọ́kọ́. The gate of hell, the power of the devil that came and invaded Eden and made the first church a weakling. That you have the strength of God from the first church kò ní overcome again. The first church was derobed. Wọ́n di ìjọ ọ̀làjú. Nítorí wọ́n di ọ̀làjú, a bọ́ aṣọ ògo lọ́rùn. Wọ́n di ẹni ìhòòhò. The first church. And if you look at the churches from Eden, everything turns, you will always see a nakedness. The second church was the church of Noah. There was a nakedness that brought a curse. The third church was the church of Moses. There was a nakedness when they worship idol that brought a curse. It's always, there is a nakedness along the line. The church has been derobed. But Jesus came and said, "My own church." Wọ́n bọ́ṣọ lọ́rùn orí ìjọ. He was naked. The tree was naked. But the earth, the church was covered. A gba aṣọ lọ́rùn orí, ṣùgbọ́n ó da aṣọ bo ara ẹ̀. Mo ti ń wọnú mi sí ilé ni. It's good, but it's not too good. Ẹ fẹ́ máa shock díẹ̀ díẹ̀.
Through the blood.
Ẹ ní gbọ́ sà.
Said the church was covered through the blood that is spilled on the ground.
Ẹ́?
Then the church was covered through the blood.
No.
No.
No. No, not through the blood. Not through the blood.
Have you noticed? For the church, the new church to be covered, the whole church must be turned naked. Nígbà tó ń da tó ń gun lọ́kọ̀ ẹ̀gbẹ́, there was nakedness in the church, the whole church, for the new church to have its covering. Lórí àgbélébùú yẹn ló ti bẹ̀rẹ̀ the foundation of the new church. Obìnrin wo ọmọ, ọmọ wo ìyá ẹ̀. The church was formed. But as at that time, his church was naked, was in shame. Because the old church that was naked took a covering. Wọ́n veil altar. Wọ́n ṣe iṣẹ́ ìbọ̀rìṣà wọn. Wọ́n ṣe gbogbo ìtọ́fẹ́ ṣe behind the veil. So as soon as it was pierced through, there was an opening for the rib. Ibi tá a ti yọ ìhà. Ẹ̀jẹ̀ àti omi tó ṣàn kúrò nínú ìhà tá a ti yọ egungun tó mú obìnrin àkọ́kọ́ jáde. When his side was pierced, àyè ṣí fún ìdápadà egungun tó jáde sínú ìjọ. Ó wá sọ pé for that thing to be proper, ẹ fa aṣọ ilé ìyá. Ilé ìyá lè gba aṣọ. Ẹni tó kú ni wọ́n sin, wọ́n wá wrap ẹ̀. The system of covering now pẹ̀lú aṣọ. Ẹ̀ notice pé nígbà tí John máa kọ́, ó ní ó ká aṣọ yẹn sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀ notice pé kò jáde ní ìhòhò, níbo ló ti ráṣọ?
Ọba àwọn ọba.
Gbọ́dọ̀ ní obìnrin kúrin wò. Am I giving you anything?
Yes.
He became naked on the tree that was rooted in the earth, so that his church will be covered. But the church was handed over to the woman. John was a similitude of the church. The man, the disciple of his heartbeat. Ẹni ọkàn Jésù ni John. Ó mọ ọkàn ẹ̀ dájúdájú. Jésù sọ pé wo ìyá ẹ̀ nìyẹn. Ẹni tó ní bàbá ṣé kì í níyà? Báwo ló ń ṣe bí? Ìjọ ló ń bímọ. Jésù sọ pé ẹ máa ní àṣùgbọ́n mi ò ní fi ń sílẹ̀ láì ní bàbá. Bàbá kọ́ ló máa bí yín o. Ẹ̀gẹ́tẹ̀. Ó mọ̀ pé òun fi ìyá sílẹ̀ fún yín. So that through the understanding of the mother of the woman, the church will continue. There will be procreation in the church. There will be processing from the beginning up onto the production stage. From the giving stage, àfi fún ìjọ being added. You be taken through the conversion stage. Ẹ gẹ́sì, wọ́n máa ń pè ní conversion, àbí? Káwá ẹlẹ́ṣẹ́ process of conversion. You can't get to that stage when you don't understand the èrèdí rẹ̀ obìnrin, because obìnrin yìí, the second mind of God, there is the stern and severe mind of God, and there is the compassionate mind of God. Ẹ ti get it? Lọ́dọ̀ obìnrin yẹn ní compassionate side wà. Lọ́dọ̀ ọkùnrin ní severe mind of God wà. And that's how you see ẹ̀yin ọkùnrin dẹ bí máa tó jókòó tó láti is so stern, so severe. God has said, final, you do it. If you don't do it, die. But you know, when you now come to the process will say, yes, God said so. Okay, you did it, don't worry. But you can be changed. Follow me. Don't see yourself as that thing. No, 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 no. You imagine, look at Jesus coming with that mind. Wọ́n mú obìnrin kan nídìí àgbèrè àti nínú ṣíṣe pàápàá. Ha! Tí wọ́n bá gbé ẹjọ́ yẹn fún alàgbà yìí, ó ti bà orúkọ ìjọ yìí jẹ́. Ọgbọ́n kankan jẹ́ ní ayé ẹ̀ nìyẹn. Ó lọ ẹ jẹ́ ká fún ní suspension nìkan wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wọn. Ó dọ́dọ̀ Jésù, Jésù ṣe báyìí. Every evidence ló wà obvious on the table. Wọ́n bí Jésù léèrè ṣe. Mósè sọ pé ilẹ̀ ìjọba ti kú báyìí o, pípa la ó pa o, alàgbà kí ni tiẹ̀? Ó ní pé Moses was coming from the stern and severe mind of God. Ó ní, I have come for a processor. Ọkùnrin kan ló bí èmi, irú ọmọbìnrin náà ló yọ mí jáde. The compassionate side, ó ní ẹni tí kò bá ti lẹ́ṣẹ̀, let him throw the first. Ẹ̀ka àwọn tó kù tó lẹ́ṣẹ̀ kọ́ support yẹ. Àwọn oníwàásù ńláńlá, Farisí, Sadusi, akọ̀wé, àwọn ìgbìmọ̀ àgbà, ẹgbẹ́ ní ìgbé òkúta náà sí.
Àwọn ọmọ ìjọ lọ́dọ̀ àwọn ọmọ ìjọ òkè daddy. Daddy mi, ẹ̀sọ́ mi ò kì í tọ̀nà ilé ẹ̀ṣẹ̀. Daddy, ẹ sọ fún wa pé táwa ti ṣe kíkú làwọn kú. Ẹ ọkùnrin yìí sọ pé ọwọ́ ìjà òkè. Mo lè sọ pé kẹ́ má jẹ́ ká pọ̀ sọ̀rọ̀ wọn láti bá bẹ̀rẹ̀ lójú kó ní òkú ẹ̀ kó wá yí àwọn òkú jókòó, ṣùgbọ́n ìtẹ̀jálẹ̀ ṣiṣẹ́ ẹ̀ máa disgrace ọba yìí. What is Jesus doing? Putting them back in nakedness so that his church will be covered. Am I talking?
Yes.
It was the heart of the woman ní Jésù fi wá ṣiṣẹ́ láàrin wa, the compassionate mind of God. That's why tí Ọlọ́run ò gbà kí ọkùnrin nípìn nínú ìbí Jésù. Torí ìfọkùnrin bá ní kiri ọ̀nà tí Mósè rìn ni Jésù máa rìn. And secondly, it will defeat the purpose for which God has proposed to save man. Adam ti ṣẹ̀. Òtẹ́sù wá ní kọ́lá bẹ̀rẹ̀ kó sọ pé mo ti sọ pé kíkú ni ìwọ kú. O ti kú fáínà mo lọ. Lọ́wọ́ òkè á. Èṣù ó kọ̀ọ̀kan má dẹ̀ fi yé. Lọ́wọ́ mi mo kọ báyìí. Satan ní ọmọ pé when God says anything, he will not change. Ọlọ́run sọ pé Adam, ó gbọ́ ohun ayé ẹ̀gbọ́n, ó jẹ́ inú tí mo kọ́ má jẹ, a fi ilẹ̀ rè. Kò sọ pé a máa fi Adam rè láti bẹ̀rẹ̀ o, ó ní kíkú ni wọ́n kú ni o. Ó ní a fi ilẹ̀ rè nítorí tiẹ̀. Èmi ò ní kọ́ọ̀sì ẹ̀ ìwọ́kẹ̀. Ohun tí bọ̀bọ̀ yìí wá ni pé ẹni tó bá o gbọ́dọ̀ kú kó lè jẹ́ ní ìlú ìrọ̀ ọmọ tí fẹ́ ṣe. Ilẹ̀ ò ní fi agbára sọ fún ẹ mọ́ títí wàá fi padà sí inú ẹ̀ṣọ́ pé inú ẹ̀ láti mú ẹ jáde erùpẹ̀. Have you seen God elongating the time? Títí until. But the very word was, the day you eat of it, you shall surely die. Ó wá ní until you return. What is that until for? The compassionate side of judgment. So that God will take him through another process to get his own desire. The other process is in this process of ìrédí rẹ̀. God saw the churches tó ń fi ránṣẹ́ sáyé, the way they have been. They were churches. Wọ́n sọ pé wọ́n máa ń kú, wọn kì í wá rí ni tó bá kú tán. Now give SBJ the order, divine order. Mo máa rán ẹ láti lọ jáde kó ṣe rere, kó lọ kọ́ wọn bí wọ́n ṣe ń sin èmi Ọlọ́run kan nìkan láì fi ohunkóhun kún mi. Ṣùgbọ́n àwọn èèyàn nígbà ẹ̀gbọ́n torí pé wọ́n ti jí gíní sínú ẹ̀sìn tó ń sìn. Wọ́n fún ẹ lágbára láti máa ṣiṣẹ́ ìyanu tó yàtọ̀ tó yàtọ̀ tí wọ́n ò rí rí kí wọ́n lè tẹ̀lé ẹ. Ìyanu rẹ̀ ló máa attract àwọn èèyàn, wọ́n ṣe rọ́ sí i. Ẹ notice títí alẹ́ ti gbé owó ẹ. Bóòlù ẹ̀ ní kiri ẹ̀ gbà, wàá tẹ́ra máa ń lọ ẹlòmíì ń bọ̀. And just because the whole essence of your appearing is for miracle. Irú àwọn yẹn ni pé ní Ọlọ́run sọ pé wọn ò ní gbà ẹ́ gbọ́, ṣùgbọ́n kọ́ lè tẹ̀lé ẹ. But àwọn tó máa gbàgbọ́ wò náà, àwọn yẹn la máa gbé through the process. Àwọn ló pọ̀ ní ìjọ. Àwọn tó bá wọn yóò jáde lọ láti Born, they will have life, they will have the ears, and then they are saved. Nígbà tó wà converted, continuing in the conversion shows a rebirth. If any man be in Christ, he is a new creature. Rebirth. O tó ń pè born again ni gbogbo born again tí wọ́n wà sí kiri. Just say, "Lord Jesus, I believe in you." Ìyẹn ń ṣe born again. Lọ́dọ̀ wa nìyẹn ti jẹ́ born again. Lọ́dọ̀ wa. God mi ò lè ka Bible kó wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ fún yàn pé confess after me. Abẹ́rẹ́ nínú gbogbo Bible tó ń kà, ó lè rí mẹ́gbọ́n sọ pé say after me. No, nobody said after Peter. They didn't say after Paul. They didn't say after Philip. You cannot give the word of confession. All man will not confess the same thing. But the totality of all men's confession is that Jesus is the Lord. To the glory of God the Father. Ó ní nínú obìnrin ló ti gba aṣọ òkú gbà tó yẹ aṣọ tàkọ́kọ́ pàrà, torí tàkọ́kọ́ yẹn ni Sátánì daṣọ kó lè fi bojú, kó lè bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, kí ìṣe rere má bàa sí. You understand the thing? The covering tí èṣù gbélé fún ìjọ was a covering to cover sin, so that there will be no favour, there will be no prosperity, there will be no success. The moment you tear the garment of sin and take off the garment of glory, shame departs. You don't need to pray that it should go. It will go by itself. Success and prosperity comes. Nínú obìnrin ló lásà tó wá gbọ́ ìjọ nígbà tó dẹ̀ dé tí Jésù sọ pé ìjọ mímọ́ tí mo fẹ́ pé fún ẹ yìí, orin tó kọ́kọ́ kọ́ mo sọ pé fẹ́kùnrin yẹn ló kọ́kọ́ dé. Ẹ̀wọ̀n Sunday tó máa fi kọ́kọ́ tó gborin mi káwọlẹ̀ ẹ̀yin ara no Christ ẹ̀gbẹ́ o. If that was the first song that came tí wọn ò kọrin mi, olùgbẹ́lẹ́ ìtọ́kọ́ yẹn tán, ẹ jókòó, ẹ̀kọ́ kíkà, wàásù, wọn kọ anything. Ọlọ́run bẹ̀rẹ̀ sí tò díẹ̀díẹ̀, ló tún sún, ló gbé ẹnìkan wá aláìsàn, ló wò sàn. Ẹ sọ pé ìjọ tí mo kójọ yìí, orúkọ ìjọ yẹn lélẹ̀. Lójú òkú dìde, lòkú yẹn sọ pé, "Ah, bí mo ṣe ń bọ̀, pẹpẹ tó gbé fún yín báyìí ló ṣe yẹ fún yín ní ọ̀sán." Ló bẹ̀rẹ̀ sí tó pẹpẹ àti bẹ́ẹ̀ ṣe ń tàn kándù lórí ẹ̀ at that instant. Wáyé tọ́lọ́run fún bàbá kò fẹ́ kó sọ pé tòun ni, ó fẹ́ kí bàbá bá wọ̀ pé tí Ọlọ́run, ìjọ mímọ́ tí Kristi látọ̀. Ó lè tún kọ́ ló ní ìjọ mímọ́ tèmi. Ẹ tí ìgẹ̀tẹ̀ ibẹ̀ ni bàbá ti wá látòkè, ibẹ̀ ló padà sí. Ìrídìí rẹ̀ obìnrin. Ah, there are five, seven points ní ilé sọ gbogbo ẹ̀mí mi, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn èèyàn, they might not be able to get to these things. Ṣé wàá ṣe rí mi last year? Ṣùgbọ́n bàtọ́ fún mi ní èrèdí rẹ̀, èmi ò jókòó pé ẹgbàá mi òótọ́ mà ní àmàwórí títí mo fi débí, mi ò wo èrèdí rẹ̀, ṣùgbọ́n mi fúnra mi ti ń gbádùn èrèdí rẹ̀ fún ara mi mú inú yìí.
Àwọn nǹkan tí mo máa lọ gbà padà. Ẹ̀ ta ló sọ ya aṣọ mi? Ọ̀ ìyá òkè ẹ̀ ṣe. Èmi nìyẹn. When I get out to teach, I am always careful to know what is given at the instant. Màá wá tún wúra mi ní ẹ̀, is it commensurate? Ṣé ohun tó wà mẹ́ẹ̀ sọ fún mi? Èwo ni mi ò ní? Màá lọ gbà. Ẹ fún, you have not signed this thing out for me. Sign it out. Wọ́n fún mi. Nígbà tó yá aṣọ lára ìjọ àkọ́kọ́, mo sọ wípé the first church, the devil's attack was not on man directly, it was on the union. I will break this thing because I wanted it to be the processor for man. So there will be an intermediary between man and God. It will take me to process for him. Why did you make this one? A man for man, I will destroy it. And that was why only marriage escaped the attack from Genesis and got to the end of life. Nígbà tó lópin ayé, wọ́n pe everybody sí the marriage feast of the Lamb of God. Ìjọ ló máa bíà. Ìjọ làwọn tí obìnrin yẹn process. Who went through the process. And that was why the attack. The devil is so wise. It's not a stupid attacker. Ó mọ ohun tó ń fi attack. Revelation chapter 12, the last verse. When he missed the woman and he missed the tree, the sun.
And the dragon was wroth.
Eh?
And the dragon was wroth with the woman.
He became wroth with the woman, the church.
And went to make war with the remnant of her seed.
The remnant of her seed.
Which kept the commandment of God.
Kò má lọ sọ pé gbogbo yín náà ni remnant of her seed. Ó wá là one that keeps the commandment of God and
Have the testimony of Jesus Christ.
The have, say have me.
Yes. And have the testimony of
Did you get the thing? They keep the commandment of God and have. What does that mean? Eh? To have the testimony of Christ. That Christ will say, "Tèmi ni ìwọ." That Christ will say, "I know you." If you don't have that, ó lè máa dún àgbà, ó lè máa wẹ̀ gbà, ó lè mọ ìṣiṣẹ́, ó lè mọ orí kọ, ó lè mọ ìyìnyín. You know, you have various things tá a ti là kalẹ̀ fúnra wa fún Ọlọ́run. Ẹlẹ́mi ẹgbàá tẹ́ bá tọrọ ayé tọrọ ẹ̀ sọ pé tó bá yin Ọlọ́run bó ṣe kó yin, wọ́n gba ẹni o. Àwọn tó yin Ọlọ́run jù ẹ lọ, Dáfídì, ibi ìyìn lọ́lọ́run ti pa Úsà. In the place of praise. Ẹ ká bẹ̀rẹ̀ báyìí. Bí a kò yẹ yín gbàtẹ́ka. Let's see the Bible. Go to Chronicles. First Chronicles. Go from chapter, is that 13? Let me see. Chapter 13. Is 13?
Yeah.
Well, láti verse 1.
And David consulted with the captains of thousands and hundreds, and with every leader. And David said unto all the congregation of Israel, If it seems good unto you, and that it be of the Lord our God, let us send abroad our brethren everywhere that are left in the land of Israel, and with them also the priests and Levites, which are in the city and suburbs, that may gather themselves unto us. And let us bring again the ark of God to us, for we enquired not at it in the day of Saul. And all the congregation said that they would do so.
Ó yá.
For the thing was right in the eyes of the whole people. So David gathered all Israel together from Shihor of Egypt, even unto the entering of Hamath, to bring the ark of God from Kirjath-Jearim. And David went up, and all Israel, to Baalah, that is, to Kirjath-Jearim, which belonged to Judah, to bring up thence the ark of the Lord that dwelleth within the cherubim which God calleth on it. And they carried the ark of God into a new cart out of the house of Abinadab. And Uzzah and Ahio drave the cart.
Ahio, Ahio.
Ahio drave the cart. And David said, and all Israel played before God with all their might, and with singing and with harps.
They play, ó yá, máa ka àwọn tó lò.
And with singing and with harps and with psalteries and with timbrels and with cymbals and with trumpets. And when they came unto the threshing floor of Chidon, Uzzah put forth his hand to hold the ark.
Ẹ̀gbọ́n, níbi tó ti ń kọrin yìí pẹ̀lú gbogbo ohun èlò orin, Ọlọ́run lu Úsà pa. So when you deceive yourself, when you praise God, tó bá ní Ọlọ́run ó ti yẹ kó yìn. No. David sought very well. Ó wá sọ pé ìgbà tá a ṣe according to the right order ni Ọlọ́run ṣe pa Úsà. Ìyẹn ló ṣe bọ́ sí Psalm 1 ló sọ pé ìwọ fẹ́ òtítọ́ ní inú. Tí mo bá lóòótọ́ inú, tí mo bá yìn ẹ̀ wá gbà. Tí òótọ́ bá ti pọ̀ nínú mi, n bá máa kọrin jù bẹ́ẹ̀ lọ. Wàá pa mí dànù. Mo sọ yìí, mo ní ẹ máa ṣọ́ra fún orin tẹ́ ń kọ. Singer kan wà ní Nàìjíríà. This lady tó ń kọrin báyìí, olórí àwọn musical musician yẹn, gospel musician yẹn, ẹ ìmọ̀lúkọ ẹ̀ tó dà tó dà làbí ẹ̀. At the beginning of her journey, ó kọrin Ọlọ́run ẹnìkan. Àjànàkú. Gbogbo ilẹ̀ ń kọ ẹ̀rẹ̀ gbórin yẹn sí mi. Ọlọ́run Àjànàkú bàbá mi, Ọlọ́run kìí kan ní ìgbà tó Àjànàkú bẹ̀ sí tọ́ni pé àwo la Àjànàkú. Sẹ́wọ̀n kẹ́ títí tẹ̀ lórí yẹn ẹ sì ń kọ́ lé gbọ́ mo gbọ́ tiẹ̀. Nígbọ́ kò dẹ̀ sẹ́ni tó máa stop wọn. Ẹ gbọ́, wọ́n bi àwọn ẹrú léèrè, wọ́n ní ẹ̀kọ́ orin agbára yín, wọ́n ní àwa kẹ̀ orin Olúwa ní ilẹ̀ àjèjì kò wọ́, ṣùgbọ́n orin àjèjì ní ilẹ̀ Olúwa ó wọ̀. The woman, ìrètí rẹ̀ láì ní, you can never be converted. Ọkàn obìnrin yẹn nìkan. Look at what Mary said. Luke chapter 1. Luke chapter 1. Look, look, wọ ọkàn tí ọkàn tó ní conversion.
Verse 1.
35, 36, 32.
He shall be great and shall be called the Son of
Well, 36, 37.
And behold, Thy cousin Elizabeth, she hath also conceived a son in her old age.
Behold.
And this is the sixth month with her,
With her.
Who was called barren.
Yes.
For with God nothing shall be impossible.
Ó wá sọ wọ́n gbọ́ ọkàn ẹ̀.
And Mary said, Behold, handmaid of Be it unto me according to thy word.
She said, Behold, the handmaid of the Lord. Ọkàn tí gbogbo onígbàgbọ́, those who believe, máa ní to become into the process ni. If you have not such heart, you can never come into the process. I show them, okay, when it becomes the church, there is one thing, the church is the woman. Àwọn ọmọ tó bí, Jésù sọ pé obìnrin wo ọmọ ẹ̀, kò sọ pé ìyá wo ọmọ ẹ̀, obìnrin wo ọmọ ẹ̀, ọmọ wo ìyá ẹ̀. Ìjọ yìí, ìyá tíjọ yìí ní nìyẹn, ìjọ yìí ní ìyá wa. Ó wá sọ pé obìnrin wo ọmọ ẹ̀.
Ìjọ mímọ́ máa wọ obìnrin yẹn, máa wò ẹ́ nínú ìjọ mímọ́. Ọkàn wo lẹ́ni yìí ń lò? Lọ́dọ̀ bá ti gba ọkàn ìgbàgbọ́ pé mo gbàgbọ́, àwa fún ẹ ní ọkàn ẹ̀. Kí ló wà lọ́kàn ẹ̀? Be it unto me according to the word of the Lord. Ó rí fún mi bí ọ̀rọ̀ Ọlọ́run, bí ọ̀rọ̀ rẹ̀. Ohun tó o bá ti sọ, ẹ kò ṣe sí mi lára. Until you have that heart, o lè bá gbogbo promise ayé yìí, bóyá ní ojú ìran tàbójú àlá tàbójú oorun tàbí lẹ́nu wòlíì tàbí lẹ́nu àwọn alásọtẹ́lẹ̀, kò sí kankan tó máa ṣe, because o ò débi conversion tó sọ pé let it be according to your word. Sori kankan wà.
Yes, sir.
If you are not from tó o bá tí gbàgbọ́, they can't bring you to. Sori pé méjì ló fún ọ̀ṣọ́fà, ó ní wọn ò ní gbà ẹ́ gbọ́, ṣùgbọ́n kán lè tẹ̀lé ẹ. Ọ̀pọ̀ wa ládàá bí èrò tó ń tẹ̀lé ìjọ yìí. You come for miracle, you cannot come through the process. Wọn ní fi ẹ́ hàn obìnrin yẹn tóbìnrin yẹn máa fi rí ẹ. Wọn dẹ̀ ní fi obìnrin yẹn hàn ẹ́. And if you lose in that area, hello, you remain in your nakedness. Ó sọ àṣírí fún yín. All the devil needed is for the church to lose the glorious garment, because it was that garment to qualify ju èṣù lọ. That garment alone. Ẹ̀rọ pé gbàtí wàá sọ bá dójú ẹ̀ nísìn lọ́jọ́ ọ̀sán ni pé sùtánà ìkòtẹ́ kí ni kò gbé ẹjọ́ wọ aṣọ ara ló sọ. Constitution ẹnìkan wọ lace wá sí tí òkú, ó wà pẹ̀lú papa Jésù, papa àtàwọn ọmọ ìjọ wà ní tí òkú, Jésù dé sí tí òkú àti Maria. Ẹ̀gbọ́n tí Jésù sọ, obìnrin, why are you, ẹ̀gbọ́n sórí ìwò ní lọ́bẹ̀ ẹni tí wọ́n ò fún ní aṣọ ògo, kò sí aṣọ tó lè wọ̀ tàbí iye tó wà lórí ẹ̀, you are naked. Lẹ́yìn tó yí aṣọ ẹ̀ sí mọ́tò, tó yí padà látòkè, tó fàmì ògo sí lára, ló wọ, ló sọ pé aṣọ yẹn ò gbé lọ, ó ti yá aṣọ ògo lọ́rùn. Ọkọ obìnrin yẹn ló ń tún ìwà ẹ̀ ṣe. Ẹ̀gẹ́ going takes you through the process. Kì í ṣe ẹ̀ wọ́n òun náà bí obìnrin kò gbàgbọ́. What type of examination is this? Gbà tó ní pé òun ò lè win áńgẹ́lì yẹn, sọ pé bí ìtàn tòmí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó yá, sá lọ. Let me see the testimony you gave me. Did you see it? Let me see that testimony. Ìyẹn ló sọ ní sa ẹ ní Revelation sọ pé is the devil was wroth and go all out to fight against the remnant of the seed of the woman, who, one, keep the commandments of God, and two, they have the testimony of Jesus. Tí méjèèjì ẹ bá ti sọnù lọ́wọ́ ẹ̀, thank you, sir. Tí méjèèjì ẹ bá ti sọnù lọ́wọ́ ẹ̀, ó lè wà ní wàá gbà pẹ̀lú owó náà ni. Kò sóhun tó ṣe tó interest anybody. Ọdún yìí, lépa to become ẹni tó ní ẹ̀rí Jésù, ẹni tí Jésù lè tọ́ka sí. It took Jesus to say, "Woman, behold your son." Ṣé àwọn ẹ̀ ìsìnkú obìnrin kan sọ pé, "You are my son. I am sure you are my son." Ẹni tó sọ pé "You are my son", Ọlọ́run mi, "You are my son."
This day have I begotten thee. Ẹni yẹn ló wá sọ fún ẹni tó fi ṣe ìjọ pé, "Woman, behold your son." Yẹn bí òun ló máa tọ́ka. And in Acts of Apostles, wọ́n sọ pé, "And God added to the church." Tí Ọlọ́run ò bá ti kà ẹ́ kún ìjọ, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ mo mọ orin pẹ̀lú mo mọ instrument mi. Mo sọ wípé Sátánì kì í kọrin, kò ní mystery. I stand to be challenged. Ẹ̀dá sọ wípé lókè nínú ẹ̀mí wọ́n sọ pé Sátánì ń kọrin, kó jáde wá kó fi ìpè ẹ̀ sílẹ̀, kémi fi tèmi sílẹ̀. Kó sọ pé iṣẹ́ ìpè òun kó jóná, tó bá ti tún parọ́, kémi náà sọ tèmi. Wọ́n sọ fún mi pé kò kọrin ní orúkọ wọn, list ẹ̀ tó ń kọrin, wọ́n ní instrumentalist lè. Ṣùgbọ́n the difference between him and all the instrumentalists ni pé òun ló ní ẹnu ọ̀nà the mystery of God, or the mysteries of God. He owns the entrance to the mystery. So tó bá play instrument, he would announce the mystery in the playing of his instruments. Ìyẹn ló máa ń wú Ọlọ́run lórí. You know me. Ẹ̀wọ̀n tó bá ń kí ẹ, wọ́n sọ fún yín rí, tó bá ń kí oríkì ẹ, wọ́n máa sọ the mystery codes of your life nínú oríkì. Àwọn tó ń gbọ́ oríkì fẹ́fẹ́, wọ́n máa jùpá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n tẹ̀ sọ pé wọ́n ṣubú lọ́jà àgbàjọ, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo dúró fún gbogbo ẹnikẹ́ni tó lè sọ pé Sátánì ń kọrin lọ́rùn. Jẹ́ kó sọ pé Olúwa, tó bá ṣe pé òótọ́ ni mo sọ, kó ṣe jẹ́gẹ́ fún mi. You see, you have four fallacies lókùtà. À ń gbà á, à ń lò ó, ń pa wá lára. Ìyẹn lèmi ò ní. Mo máa tún rán ẹ padà lọ bá olókè lọ́bìnrin kó confam pé mo ti parọ́ fún ẹ. Wá sọ fún ẹ pé lọ́dọ̀ wa kò kọrin rí. Àwọn akọrin wà, àwọn ní instrumentation wà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ṣùgbọ́n among the instrumentalists, he was the best, torí gbogbo tó máa ń fi orin ètí ẹ̀kọ́ jáde. I know. And so the uniqueness stands. Ó mú àṣírí Ọlọ́run dáadáa. Ẹ̀rẹ́ nígbà tó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù ẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú ẹ̀. Ó mì pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n pàtó yá ìgbéraga dé, toró ti rí àṣírí Ọlọ́run púpọ̀, ó ti yó, ó ti fẹ̀. Ó ní Jésù ń jẹun tán, ọ̀rá kò tán, sanra tán, kí ló ṣe? Ó gbé pa. Jésù wà. Ah. A lè sọ̀rọ̀ ẹ̀ ọdọọdún náà wọ́n sọ. Mi gbọ́ sà.
Point méje ẹ̀ máa rí.
Mélòó mo ti fún yín? Ẹ ok.
Ẹ gbogbo point tó wáyé.
Ẹ ti kọ nakedness.
Ìmọ̀ ìjà àkọ́kọ́.
Ẹ ẹ̀hẹ́. You know, those are the points. Nígbà tó ṣe marriage yẹn, ó bọ́ṣọ, marriage kan ló fi bọ́ṣọ lọ́rùn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gẹ́tẹ̀.
Yes.
Mo sọ mẹ́ta àbí mẹ́rin fún yín níbi ilé ẹ bá wù dáadáa. Ẹ ti táì náà, yẹn náà tó díẹ̀ tó lù nǹkan ní nǹkan. Àlebíà o. Àtúkù máa lọ jókòó tẹ̀ máa lọ tó yìí wúlẹ̀ tó ti rí léyìí. Èmi kan fẹ́ yó fún ara mi. The journey of this woman, ìrètí rẹ̀. Why? Tí Ọlọ́run ò bá fi ẹ́ hàn, tí Jésù ò bá fi ẹ́ hàn obìnrin yẹn, ó kì í ṣe ọmọ ìjọ yẹn. Olóṣè pè ní ọmọ ìjọ. Ẹni kẹ̀kẹ́, ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ̀yin lọ́mọ ẹ̀, ẹ̀yin kọ́ ní ìjọ.
Òun ní ìjọ. She is the church tó bí ẹ̀yin jáde. You were processed. Ìyẹn Jésù sọ pé mi ò gbàdúrà fún àwọn wọ̀nyí nìkan, ṣùgbọ́n fún gbogbo ẹni tó máa gbà mí gbọ́ nípa wọn. You get it? So when you number them, pàtó nọ́mbà wọn ní lẹ́yìn tí Jésù gòkè lọ sọ́run, Acts Apostles chapter 1, they were numbering 120, but wọ́n wá sọ pé pẹ̀lú nínú wọn, pẹ̀lú wọn ní àwọn obìnrin àti Màríà ìyá Jésù. Wọ́n ọbẹ̀ sí gbàdúrà àti ẹ̀bẹ̀. Iṣẹ́ tó fúnbìnrin ṣe ń ṣẹlẹ̀ ní àgbàtẹ́ tó gbé nǹkan mímu. Ọlọ́run kò ṣàánú wa. Obìnrin, iṣẹ́ ńlá ni o, iṣẹ́ ńlá ni the processing. Wọ́n wá wúra ẹ̀, what are you processing? Obìnrin tó ní kùsìnú tó ń jà, obìnrin tó ń ṣèké, obìnrin tó ń tojọ́, obìnrin olófòófó, obìnrin ẹlẹ́tàn, obìnrin oní mọ̀lọ́fíkì, alárékérekè, obìnrin alágbèrè, obìnrin ẹ́ olóbìnrin ní jìbìtì. Ẹ́ ẹgbẹ́ mo yí obìnrin, mo sọ pé tẹ́gbà yín bá dé, mi ò ní ọkùnrin lè wà bẹ́ẹ̀. Bí wọ́n bá jẹ́ obìnrin gidi, wọ́n ló máa tù ú lójú kó bẹ̀ á sì kó mọ̀. Ẹ̀mí tí a bá obìnrin dé, ó mọ̀ pé ìwọ́n mọ̀ pé pẹ̀lú agbára kò sí nǹkan tó lè gbà lọ́wọ́ ọkùnrin.
Ah, champion.
Ó mọ̀ tó bá fi ìfẹ́ fún, tó fi ìrẹ̀lẹ̀ bá lò, tó tẹríba fún, kò sí ohun tó bá mutí tó máa ń bínú, tó bá fi ìrẹ̀lẹ̀ bá lò, wá wọnú ẹ̀, wá bẹ̀ gbà jáde.
Ṣírí obìnrin. Ah. Ó máa
Ṣùgbọ́n kí ló fẹ́ gbà náà? Àfowó.
Owó.
Owó. Mi sọ pé kò jẹ́ bọ́ọ̀ ló kówó jọ, ṣùgbọ́n kí ni wọ́n, kí ló ní kí wọ́n ṣe? Process. Mummy, wọ́n ní kóbìnrin process. Ó ní process owó, ṣùgbọ́n kí ló fẹ́? Mi ìfẹ́ processing kó wá.
Wọ́n ṣáà ti pé.
Iṣẹ́ ńlá ni iṣẹ́ obìnrin o. Ẹ̀rù Ọlọ́run kó wà fún wa láàárín ọdún, a máa nígbà kan tá a máa lè ráyè sọ̀rọ̀ obìnrin dáadáa. Kò sí pẹ̀lú ọjọ́ ọ̀rọ̀ ọkùnrin lẹ́yìn sí lọ́pọ̀lọ́ báyìí nínú ọ̀rọ̀ ọkùnrin. Mo ti fi méjèèjì rẹ̀ mo lọ́dọ̀ ẹ̀ lágbára Ọlọ́run wà. Yẹ́ ẹ̀tọ́ wọ́kùnrin ńkọ́? Ọ̀rọ̀ ti dàbí ọ̀rọ̀ Pétérù àti Jésù nígbà tó sọ pé máa bọ́ àwọn àgùntàn mi, tí Pétérù wẹ̀yìn báyìí tó rí Jọ́ọ̀ sọ pé
Eléyìí tó ń bọ̀.
Eléyìí tó ń bọ̀ yìí, kí ló máa ṣẹlẹ̀ sí?
Weakness. Ọwọ́ ọkùnrin.
Àbíkọ́ ló ń ṣàánú. Hallelujah. Iṣẹ́ ńlá ni iṣẹ́ tó wà lẹ̀. Ẹ̀rọ, if you can be serious with God, wọ́n á lè fẹ́ nǹkan ọkùnrin nínú ìjọ. Ẹ̀yin bí symbol fún obìnrin yẹn. If you can be serious with God, but when ẹ bá ti yà, ẹ ń ṣòfófó, tẹ̀ ń ṣe èké, tẹ̀ ń ṣe ẹ̀tàn, tẹ̀ ń tẹ̀lé bọlẹ̀, tẹ̀ ń jà, tẹ̀ ń ṣe ìranù kiri, tẹ̀ ń ṣe mọ̀nàfíkì tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ìjọ máa kú. Tíjọba sì kú, if you look at it, wọ́n lọ síbi àjíǹde, ṣó wà pẹ̀lú obìnrin? Matthew chapter 28, sáré wò.
28.
Láti verse ẹ̀hẹ́.
Is it verse what?
Ta ló ní Báìbù kó kà á jáde?
In the end of Sabbath, as it began to dawn towards the first day of the week, came Mary Magdalene and other Mary to see the sepulchre. And behold, there was a great earthquake.
Sẹ́ńgbé sẹ́ńgbé kò síbẹ̀.
Ẹ̀rí toró ti gba aṣọ fún òkú, ṣùgbọ́n announcement náà wọ́n fi fẹ́ yìí lẹ́nu, wọn kà wọ́n mọ́ àwọn yẹn, òun ti di ìjọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ rere láti sọ, láti kéde fún ìjọ, fún àwọn ọmọ ìjọ, ọwọ́ ẹ̀yìn obìnrin lọ́fíìsì. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ìran kan mí lè ń sọ ọ̀rọ̀ àjíǹde sẹlẹ́gbọ̀n olóṣèlú tó jẹ́ pé àdúrà ìparí ẹ̀sìn látẹnu àgbà obìnrin ìṣe tí ń pín o. Mo lọ síjọ kan, wọ́n lọ máa ń pín lọ́dọ̀ lọ́jọ́ ìsìn kọ̀ọ̀kan ni. Àwọn kan ní wọ́n gba ti weekdays, àwọn kan ní wọ́n gba ti Sunday. Ọkùnrin mo wá sọ fún hallelujah, hallelujah, ẹ bá fẹ́ ṣèjọba, ìṣèjọba bàbá ní ẹ̀kọ́ tó ẹ̀forúkọ tó wù sí àní débẹ̀, ṣùgbọ́n ẹ bá pè ń Celestial, àwọn kọ̀ fún yín. Ẹ ṣe bọ́ ṣe ní káwa ṣe. Ẹ ló ń súre fún àwọn ọmọ, ló ń súre fún àwọn tó kéré sí. Pàtẹ́ ní kí Mother Celestial sister ó súre fún Mother Celestial grandmother. Ìṣàtò tún mi ọ̀yọ́ ń jọ́ Mother Celestial tẹ́lẹ̀ ń pín ni ìyá arúgbó tó ti wà ní lẹ́sùn píríọ̀ kí kó tó bí wọ́n wá fi tán tó fẹ́ ṣe olú àbò fẹ́ bàbá ìjọ àbí ó fẹ́ kíní kan, ó wá gba Mother Celestial. Ẹni mọ ẹ̀yin ní àdúrà kan mọ́mí ó gba ọwọ́ ẹ tó gbé báyìí wà fún ẹgbẹ́ sórí dùn ẹni orí èèyàn wájú ni wọ́n náà wá sọ pé Jehovah Jésù Kristi Holy Michael, bàbá wọn àti Ọlọ́run wọn, dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ sì ń ṣe lọ ìlú tẹ́ ọ̀ kò sẹ́ni tó máa fún gbàrún látẹ̀yìn. Ẹ máa ṣe mímọ́ mímọ́ sí kíni kọ́lọ́ ń ṣàánú ìjọ yìí. Iṣẹ́ ńlá ní iṣẹ́ obìnrin yìí o. Tọdún ìkùnì lọ lásán lórí ìwọ́n tí wọ́n lọ gbọ́ nísìnyí, nǹkan mẹ́rin ó ti gbálẹ̀, mẹ́rin yẹn lọ gbà fún ara inú ìrìn àjò obìnrin ó tún wá lọ́dún yìí. Bá mi kó kinní wa, wọ́n fi ṣe rí o, wọ́n fi ṣe rí. Mo ní kí mi ò láṣọ ó wà wò. Iṣẹ́ èṣù àkọ́kọ́ nìyẹn, ó bọ́ aṣọ kúrò lọ́rùn kíákíá, ó dẹni òwò kọ́lọ́hún tó dé. Mo wá sọ fún ẹ, check through the Old Testament, the church was always found naked. Ọlọ́run wá daṣọ bo ìjọ ẹ̀ tó gbé fún Mósè kí ẹ ṣe báyìí, kẹ wá daṣọ bo pẹpẹ mi. Kí lọ́wọ́ bẹ̀ fún wọ́n bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìṣẹ̀ ń bẹ̀. Sátánì rìn wọ́n bẹ̀ kí ìhòòhò níjọ́ máa ń gbé ẹ ti ya wèrè rí. Wọ́n ní kẹta aṣọ pé iná dẹ̀ ń daṣọ kò ṣe ẹ̀sìn òyìn ẹ kóra yín sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí tàkẹ́ mọ́ra ẹni dà kò tẹ ẹgbẹ́ yẹn kú bẹ́ẹ̀ jáde kẹsàn-án ní nínú wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe. Ṣùgbọ́n ní àjíǹde lórí àgbélébùú bẹ́ẹ̀, ẹni tó ní ìjọ rántí ọkùnrin lọ́kọ̀ ẹ̀gbẹ́ àyè sí fún ìjọ, ó fa aṣọ yẹn yà yà ó gbọ́dọ̀ rí ìjọ ló láṣọ ìjọ mi tí ẹni ọmọ òkú ò gbọ́dọ̀ fara tí ò gbọ́dọ̀ borí, òun nìkan ló láṣọ. Ó wá kú, ó wá wé láṣọ, ó wá kà sílẹ̀ pé bólú ti ráṣọ tó wọ̀ jáde kò sáré o. Ẹ mọ̀ pé aṣọ ìjọ òkè ló ti wọ́n máa ṣe ń pè láṣọ ògo, òkè ló ti ń wá. Aṣọ yẹn la dá fún Adam tí Sátánì gbà kó lọ́rùn ẹ̀ tó fàya kò burú, àti ó dá padà fúnra ẹ̀. Olúwa ìjọ dá aṣọ yẹn padà fún, ó wá fi aṣọ yẹn fún ìjọ. Ìwọ ló láṣọ, wèrè táṣọ ẹ̀yà yẹn kò gbọ́dọ̀ wọṣọ. Ta ló gba aṣọ tiẹ̀? Ta ló yẹ aṣọ mọ́ ẹ lọ́rùn tó sọ ẹ̀dẹ̀ ní ìwò? Àwọn iṣẹ́ wo ló gba aṣọ lọ́rùn ẹ̀? Ká má kúrò tọ́ra wa yẹn o. Iṣẹ́ ìwà ẹ, ọ̀rọ̀ ẹnu ẹ, ìṣesí ẹ ló fa aṣọ ẹ. Ẹni tó ń tẹ̀lé Wọ́n yà kúrò lẹ́yìn Ọlọ́run, wọ́n tẹ́ nítorí tó gba ohùn aya rẹ gbọ́, ìgbàgbọ́. Ta ló gbàgbọ́? Tó máa dìtà mí bóyá ó láṣọ. Èlé ní bèrè. Kò má gba Ọlọ́run bàbá Elédùmarè gbọ́. Kò má gba Jésù Kristi gbọ́. Kò má gba Ẹ̀mí Mímọ́ gbọ́. Kò má gba ìdàpọ̀ àwọn èèyàn mímọ́ gbọ́. Kò má gba ìjọ Celestial mímọ́ gbọ́. Kò má gba ìdáríjì ẹ̀ṣẹ̀ gbọ́. Kò má gba ìjíǹde adísà òkú gbọ́. Kò má gba ìyè àìnípẹ̀kun gbọ́. Kò gba ara ẹ̀ gbọ́. Kò fi kún yẹn. Kò gba wòlíì kan gbọ́. Kò fi kún yẹn. Kò gba àwọn iṣẹ́ kan tó ṣe fún ẹ gbọ́. Kò fi kún yẹn. Tó bá ti lé mẹ́jọ, tó bá ṣe bíbí, wọn lè fún ẹ láṣọ. Ó yẹ fún process. Wà á kọ́kọ́ ju gbogbo ìgbàgbọ́ tó jẹ́ strange yẹn sílẹ̀. Wà á mú ìgbàgbọ́ yẹn gangan. Ohun tó ní kó gbàgbọ́, wọ́n ní kó jẹ́wọ́ ẹni tó gbàgbọ́, ìjẹ́wọ́ ìgbàgbọ́, ó lè jẹ́wọ́ nǹkan mẹ́jọ. Ó rántí lọ pé ṣe ẹ̀dùn mẹ́sàn-án lódì, kò gba àmì gbọ́ pẹ̀lú. Ó sọ pé ó gba wòlíì yẹn gbọ́. Ó sọ pé ó gba àwọn iṣẹ́ tí bàbá yẹn ṣe fún ẹ gbọ́. Ó tó gbàgbọ́ ló gbàgbọ́ ló mọ̀. Nígbà yẹn ni èrè díẹ̀ kó lè máa sìn yẹn lọ. Ṣé àwọn òwe sọ nìyẹn? Kó tó lè sìn yẹn lọ, tó bá ti fi kún ìgbàgbọ́ yẹn, kò sí, ó padà lẹ́yìn èèyàn. Ìgbà yẹn aṣọ máa kó lọ́rùn rẹ̀ bẹ́ẹ̀. Aṣọ tó kó lọ́rùn ẹ̀, bí ìgbàgbọ́ bá dé, á dá padà fún togbótogbó. Tó bá tún ọ̀nà ẹ ṣe, á dá padà fún. Kí ló yọ ló ní ẹ níbi ìyàwó ẹ ní ìrìn àjò yìí nìkan bẹ̀rẹ̀ láti bí ìgbàgbọ́ ológun gbogbo ẹ padà ní. Ohun tó fẹ́ tún ṣe, á tún ṣe. Ohun tó fẹ́ fọ́, wá fọ́. Ohun tó fẹ́ kó tú, á tú. Olúwa kó pẹ̀lú wa. A kú ọdún nìyẹn o. Ọdún ayàbò àti túnṣe tọdún ìtọ́lọ́ yọ̀ǹda fún wa nìyẹn o. Tàmọ́dún àbáwá o. Ó yẹ wa. Ẹ bínú. Ṣó tutù ni? Dúpẹ́ yọrí òkun, wọ́n dúpẹ́. Ẹ jẹ́ ká wá lọ dùn. Hallelujah, hallelujah, sólúwa. Ẹ jẹ́ ká ní Olúwa. Mo fẹ́ gbàdúrà méjì kan ṣáájú, fẹ́ kọ́ dúpẹ́ lọ́lọ́run. Yóò kà mí yẹ fún àwọn àṣírí yìí, Olúwa. Mo ti dúpẹ́, kò jẹun wá lásán. Àwa sọ fún Ọlọ́run pé tún ìgbàgbọ́ mi ṣe, ràn àìlera mi lọ́wọ́. Àbí kò sọ pé tún mi ṣe ní ìgbàgbọ́, ìyẹn mẹ́ta. Tún mi ṣe ní ìgbàgbọ́, wá ran àìlera mi lọ́wọ́. Ọkùnrin yẹn tó ní wọ́n wá bá ọgbà fún àwọn Jésù wọn lè wò sàn. Jésù ní ṣo abájọ, you can imagine Jesus. Wàá lè rí nísinsìnyí kí Jésù tẹ kó tó ṣe kí wọ́n ní ǹjẹ́ o gbàgbọ́? Tó lọ́wọ́ pé for you to be added, kí ló ní? Ìgbàgbọ́. Wọ́n ní sọ gbàgbọ́, ọkùnrin sọ pé mo gbàgbọ́, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Jésù ok, wọ́n ràn lọ́wọ́, o ti cry. Hey, warapa, get out. Ó dẹ̀ fún ara ẹ̀ dẹ̀ balẹ̀. Mú ọmọ yẹn, wọn mú ara ẹ̀ ti yá. Ọmọ yìí wá sọ pé Olúwa, kí ló dé tí ó sì jẹ́ wọn nìkan ló máa ń ṣe lókùn báyìí tí àwọn náà tíráyà àgbàdua wọn.
Ké pe orúkọ tó fún wa gbà tó rán wa jáde lọ́jọ́ sí. Orúkọ yẹn ò ṣiṣẹ́ this time, kí ló dé? Jésù ní ẹ̀yin ìran alárekérekè àti aláìgbàgbọ́. Ṣé ní wàhálà? Àwọn tó fẹ́ gbàdúrà wọn ò ṣe kí ni? Wọn ò gbàgbọ́. Olóòwò àfọwọ́ punishment wọn lọ. Ó ní ilé ìdí lọ bí kò ṣe ní gba àwẹ̀ àti àgbàgbọ́ bá ti gbàgbọ́ àfàwẹ̀. Èmi tí mo dẹ̀ wọ́n mú gbàgbọ́. Ìwọ nígbà tí mi ní bí àjẹrà mi, mo yá jókòó tí gbàgbọ́ mo lẹ̀ mọ́. Pé kò rọ̀ mọ́ ẹ̀wú láti Jésù mi ò lọ́sẹ̀ níbi àìgbàgbọ́ bìlà fáwọn aláwẹ̀, ìgbàgbọ́ dúró fẹ́mi. Ẹni sẹ́ni máa gbàwẹ̀, ó bẹ̀ láti di àìṣe kíni? Àìgbàgbọ́. Báwo ṣe gbàgbọ́ ní bí wọ́n bá gbàgbọ́, wàá sọ fún òkè kó ṣí. Kò sọ pé wàá fi àwẹ̀ kún. Inú àrùn Jésù kò sọ pé ẹ máa gbàwẹ̀ nígbà gbogbo, ó ní ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Tó bá fẹ́ gbàdúrà, ó ní kó gbàgbọ́, kọ́kọ́ dáríjì. Bí Jésù wá pè ní parabọ́ọ̀lù, Sẹ̀lẹ̀ wá sọ pé kó tó gba gbogbo àdúrà, kó kọ́kọ́ bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn kan wá sọ pé sójoojúmọ́ lẹ̀ ń ṣẹ̀. Wá sí àwọn bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo àdúrà. Mo ní ọ̀rẹ́ pé Jésù kan ó lọ ó láwọn ọpọlọ nígbà tó sọ pé bí o bá fẹ́ gbàdúrà, dáríjì. Ẹni ìgbàgbọ́ Olúwa tún mi ṣe ní ìgbàgbọ́, kó wá ràn àìlera mi lọ́wọ́. Fẹ́ kọ́kọ́ dúpẹ́ tó fún ẹ lórí ọ̀fẹ́ kó lè rí àwọn àṣírí díẹ̀.
Láti gbà lọ́ọ̀mì ká lè dá padà ní Jésù.
Ó fẹ́ bèèrè lọ́dọ̀ Ọlọ́run, fẹ́ sọ fún Ọlọ́run pé aṣọ ògo tí ẹ̀ṣẹ̀ ti gbà kó lọ́rùn, tí àṣìṣe ti gbà, tí àwọn èèyàn ti fàyà mọ́ mi lára. Má jẹ́ kí n tọ́ ẹ, ibi ìkó ní kúrọ́ yí ò bá ṣẹ̀, kò sí ohun tí èèyàn lè ṣe tán lè fi bá ṣẹ̀ lọ́rùn. O ti kọ́kọ́ ṣẹ̀, o ti ṣìṣe, o ti ṣìnà, o ti sọnù. Ìyẹn ló fún ọ ní ààyè láti gba aṣọ yẹn kúrò lọ́rùn tàbí láti fa aya mọ́ ẹ lára. Ṣùgbọ́n kò burú nínú obìnrin kò sọ pé òṣè gbọ́n tó máa ran àìgbàgbọ́ ẹ̀ lọ́wọ́, ó kàn wò ó fi fẹ́ pé ẹlẹ́ṣẹ̀ láti rógó rẹ̀. Mo wọ incident méjì kan, obìnrin tọ́mú di panṣágà yẹn. Jésù sọ fún pé èmi ò dá ẹ lẹ́bi o, máa bá òun ẹ̀ lọ. Obìnrin ọ̀dọ́. Ọkùnrin 38 years létí odò. Jésù rí inú ṣọ́ọ̀ṣì, ìwọ náà wá bí. Má lè ṣẹ̀ mọ́ kí irú ètò lè jù í lọ kó má lè ṣẹ̀. Kí ló dé tí ò sọ fún obìnrin panṣágà yìí? Àwọn ẹ̀ṣẹ̀ tọkùnrin 38 years yẹn ṣẹ̀. Jésù kọ̀ ní wàá fẹ́ ká mú ẹ lára dá. Ló bẹ̀rẹ̀ news. 38 years tó fún mi, pàtó kọ́kọ́ dé, àwọn ọmọ mi ló máa ń gbóúnjẹ wá. Gbàtí mo tún wá pẹ́ díẹ̀, àwọn ọmọ mi torí kò sówó wọlé, wọ́n ti lọ yáwó báńkì, báńkì ti yá ti jẹ gbèsè, báńkì ti lọ tà wọ́n fún ẹ tí mi mọ̀ tí omi rẹ̀ tí wọ́n gbóúnjẹ wá mọ́. Ìyẹn kọ́ ló ṣe pàtàkì. Ṣòro mi, wọ́n máa wá ń lọ́dọ̀, wọ́n sọ story fún Jésù.
Sọ story, storyteller, super story.
Ẹ́ àwọn sọ pé tó lòdù Jésù olódò yìí, ó lè wọ́n mọ̀. Wọ́n ti wá ru kọjá. Àti ìdìde nísìnyí kò tún yá mọ́. Tó o lè nílè dúró títí àwọn àgbọ̀ kò lè help me sínú odò. Jésù ní kí ló wá kọ̀ mí pẹ̀lú àwọn tá a bí ẹ ìwọ afẹ́ àwọn láradá.
Ìwọ afẹ́, Àbí?
Ó lè bẹ̀rẹ̀ ẹjọ́. Òkúkú sọ pé mo fẹ́ nà. Ẹ̀yẹ Jésù ó kàn sọ fún pé wọ́n pẹ̀lú gbogbo ẹjọ́ ìjẹ́ kọ́ ló bá mi dìde bí àkétí ẹ̀ kó máa lọ lé ẹ́ lọ́dọ̀ rẹ̀ fi ṣé mo lè dìde náà ló yí báyìí ló ṣe yí ẹ́ ó gbé ó lọ lé ló wá di sọ Jésù wọ tẹ́ḿpìlì lẹ́lẹ́gẹ́ kí sọ́kìtà ní kò dìde náà ni àṣọ ọlọ́wọ́ lára wọn bàbà níjọ alàgbà.
Má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí èyí tó le ju ìyẹn lọ kó má bàa dé sí i. Mo jókòó dọ́kọ̀, mo bẹ̀rẹ̀ sáré fún Olúwa. Wáyé tó sọ fún mi oní panṣágà yẹn. Ó fi ọkàn ìfẹ́, the compassionate side, ó fi wí yẹn. Obìnrin yẹn wà fi Jésù rẹ̀. Ó takú ti bí àjíǹde ẹni tó gbà mí lọ́wọ́ ikú. Ṣé wàá tí wọ́n bá lọ ń dárìn táwọn àti bá lọ hẹ́rí àwọn tó ń yaṣọ lọ́rùn wọn torí tèmi ẹgẹ́tẹ̀ àwọn tó pé ẹ̀kọ́ ti pa lẹ́nu gate táwọn sọ pé àwọn kò wà ní church, wọ́n á gbé wọn ní church. Wọ́n gbé ẹ̀gbọ́n kò gbé yẹn sínú church, kò dáa níbi ní secretariat. Wọ́n lè bá lọ́wọ́ wọn wọ̀ sí alóyún kékeré fún ọba òun pẹ̀lú àwọn ọmọ dání wọ́n máa lọ́wọ́ wàásù tí ò lẹ́sẹ̀ yẹn. Ta ló ní ìwàásù? Ṣé alóbìnrin yẹn ká ti gbé wá sí ìdá ẹ lọ sọ pé kí ẹni ká gbé ṣọ́ọ̀ṣì wọ́n ní èèyàn ṣe pàṣẹ ṣọ́ọ̀ṣì, ṣé èèyàn ṣe pàṣẹ ṣọ́ọ̀ṣì ni ẹni wọ́n máa bèèrè láwọn ọmọdé alẹ́ bí ṣé èèyàn ṣe pàṣẹ ṣọ́ọ̀ṣì ká ti pa lẹ́nu gate. Àwa wọnú ṣọ́ọ̀ṣì àtọ̀ náà yẹ̀ṣẹ̀ òní sí àìwọ́n ṣọ́ọ̀ṣì ká sọ pápá òní ọ̀ní lọ́ṣà àti gbà lọ́yìn wọ́n bẹ̀rẹ̀ sí olóṣì olófò ara get out, ìwọ ló ṣe kí ni. Jésù wá ẹ tí o bá ti lẹ́sẹ̀ kọ́kọ́ kọ́ sọ ti aláwọ̀ àgbà wúra ọ̀kẹ́ á bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ ọ̀kẹ́ ẹ̀sà àwọn alẹ́ náà sọpọ́tì yín nígbà táwọn ọba ju òkú wọn rẹ̀ àwọn ọ̀dọ́ ní àwọn tá sì ń dáwọ́ bàtà sì ń tọ́ bẹ̀rẹ̀ fọ́ ìdájí ẹ̀sẹ̀. À èdè ò tí ì ní tó yẹn o oníkàwé jẹ́ ti Jésù dìde obìnrin yìí àwọn dà ọ̀rọ̀ burúkú ni àwọn dà àti yaṣọ lọ́rùn àwọn tó rò pé ó máa wọnú ìtìjú àti fi àṣírí ìhòòhò tí wọ́n hàn abẹ́mọ̀ èmi ò dá ta ló láwọn wò láwọn tó dá ẹ lẹ́bi ó lé mi pàápàá mi ò dá ẹ lẹ́bi o ò dá lẹ́bi báwí náà alẹ́ ìkẹ́ tó ní mo sọ mi ò dá ẹ lẹ́ so orí kan báyìí ẹ bá mi kà á.
8, John 8.
Oya.
Jésù sì lọ sí orí òkè Ólífì.
Ẹ lẹ verse 10, verse 10.
When Jesus had lifted himself up,
Ẹ ka Yorùbá.
Sókè.
Nígbà tí Jésù gbé sókè.
Ó sì fún ọ pé, obìnrin, àwọn dà?
Ó wí fún pé, obìnrin, Àwọn dà?
Kò sí ẹnìkan tí ó dá lẹ́bi.
Ẹ.
Ó sì wí pé, kò sí ẹnìkan.
Ó wí pé, Kò sẹ́nìkan.
Olúwa.
Ẹ.
Jésù fún un pé, bẹ́ẹ̀ ni, èmi náà kò dá lẹ́bi.
Pé, bẹ́ẹ̀ ni, Ìmí.
Máa lọ, láti ìgbà yìí lọ, má dẹ́ṣẹ̀ mọ́.
Ó tó máa lọ, má dẹ́ṣẹ̀. Wọ́n á sọ fọkùnrin tó ń gbé sẹ́nu èmi kí èyí tó lè jì lọ. Èwo ní ẹ̀kọ́ sọ fún pé èyí tó lè jì lọ kó má dẹ́ṣẹ̀. Ẹ̀ka mọ́kò tàbí sọ́pa òní kí èyí tó lè jòkó lọ kó má dẹ́ṣẹ̀. Àwọn ní ẹ̀ pàṣákà wàá mú ìtọ́kọ̀ dùbúlẹ̀ táàbọ̀ ta ló ṣẹ̀. Ẹ̀wọ̀n ẹlòmíì sẹ̀ akọ̀ dùbúlẹ̀ àti bí ẹni mo ṣe èmi mo ṣe kí o lẹ́rí jìbì àwọn ta ló ṣẹ̀. Wà ní wọ́n ṣe dẹ́ṣẹ̀ mọ́ kí ètò lè jùlọ kí ló tún lè jùlọ lọ 38 years wọn kò sọ ní 50 years wọn lọ́wọ́ ni. Àwọn èyí wàhálà èmi náà ò da ẹlẹ́bi wà kàbá bù látòkè délẹ̀ ó rí ibi tí Jésù ti bá wí. Compassionate side. Omi ẹ̀yà takú ti Jésù bí wọ́n mọ̀ máa bá lọ. Èmi kò ní ju ọ́ sílẹ̀. Jésù Olùgbàlà mi, mo ti kú tẹ́lẹ̀ ṣùgbọ́n nínú rẹ̀ ni ìwọ nìkan ló gbà mí lọ́wọ́ gbogbo àwọn tó gbé òkò dìde sí mi. Ẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ ká tó yẹ aṣọ ọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ ká tó gbà aṣọ lọ́rùn àbí aṣọ owó. Wàá sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ ìfisùn. Sọ pé ìfisùn ló gbé obìnrin wá sílẹ̀. Ẹ̀ṣẹ̀ ìfisùn tó dúró lórí ayé mi, tó gba aṣọ kúrò lọ́rùn mi, aṣọ ògo kúrò láyé mi, kúrò lọ́rùn mi, dáríjì mi, kó fi ìyọ́nú dá aṣọ ògo padà fún mi. Ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀ Tó gba aṣọ ògo tó wà lórí ayé mi fún ìfisùn. Tó Kristi ó ní Michael. Ìrẹ́ nìkan ni. Rẹ ló sọ fún bàbá lọ́jọ́ náà, ó ní bàbá, wákàtí dé ní ọmọ ẹ lógo kí ọmọ ẹ kó lè yàn lógo. Ní ògo tó ti ní pẹ̀lú ẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ìrẹ́ ló lògo. Jẹ́ kó wù ọ́ lónìí nípa ẹ̀mí ìyọ́nú láti bí ayé wa wò. À ń sọ ní ti òkìkí ọ̀rọ̀ rẹ ní ti obìnrin náà. Ẹni tó wù ẹ́ láti fi ṣe ìjọ tó bí wa fún ìṣògo ìràpadà fún ògo ìkẹyìn. Ìrẹ́ tó ti pinnu nǹkan wọ̀nyí tó fi ránṣẹ́ sí wa ní ìjọ mímọ́. Ó wá bèèrè abẹ́ èrèdí rẹ̀, àwọn àṣírí tó fi hàn wá lónìí nìyí. Ọlọ́run olóòótọ́, jẹ́ kí èrèdí ìrìn àjò obìnrin náà nínú ayé wa kó sọ fún ògo. Ohun ìfisùn tó ń sọ̀rọ̀ lórí ayé wa, tó sọ adé ẹni rẹ̀ sílẹ̀, ẹni ìtìjú, ẹni ẹ̀gàn. Nígbà tóhùn yẹn sọ nínú ayé Dáfídì, ó sádiọ́, ó gbà á sílẹ̀. Ìwọ sọ pé ó wá fẹ́, ó wá tún dá ògo padà kọjá bó ṣe yẹ. Ìwà láàyè ẹlẹ́nìí nípa ẹ̀rí ọ̀rọ̀ kan náà fi bí ayé wa wò. Pa ohun ìfisùn lẹ́nu mọ́. Jẹ́ kí ohun ìdáláre kó fọ̀ jáde sí wa. Tú ìfẹ́ ẹ̀ sí wa lára. Kí aṣọ ògo èyí tí ìjọ ò ní láti àtètè kọ́ṣe títí tó fi ní orí rẹ̀ Jésù tó dá padà látòrí àgbélébùú fún ìjọ. Aṣọ náà tó fi ránṣẹ́ fún Bílẹ̀wù Ọ̀ṣọ́fà tí ìjọba fi lókìkí, tó fi lógo, tí gbogbo ayé ń kéde pé wàá rógo láì dẹ́ṣẹ̀. Aṣọ ògo kan náà tó fi wọ ìjọmọ́ ní ìbí lórúkọ Jésù, rí àpáta tó bí wa dá padà fún wa. Kí gbogbo aṣọ ìtìjú àti ẹ̀gàn tí ayé fi wọ̀ wá, tá a fi ń rúnra, tá a fi ń rọ́ra, tá a fi ń nira nínú ìrìn àjò yìí, lórúkọ Jésù, kó fàyà pátápátá, ká ká wọn kúrò nínú ayé wa, ká di títì ní ìrìn àjò yìí, kí ọ̀pọ̀ ìpinnu àti ìjogún ìlérí tó ti sọnù kó padà wá fún wa, ká lè yọ̀ nífẹ̀ẹ́ lórúkọ Jésù náà. Àdúrà tí Olúwa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dárí àwọn tó ṣẹ̀ wá, má fà wá sí ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́. Àti fún Ẹ̀mí Mímọ́. Ògo ni fún Bàbá, àti fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Bàbá, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó bà lé wa. Gbogbo ọ̀nà tá a ti rìn nípasẹ̀ ìfisùn ọ̀tá tí a ti fi gba aṣọ ògo ní ara wa, bẹ̀ ọ́ nítorí oore ọ̀fẹ́ ìyá mímọ́ ìjọ tìkára rẹ̀, a bẹ̀ Olúwa, dá ògo náà padà. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ ìyá mímọ́ èyí tí à ń lọ́wọ́lọ́wọ́, a bẹ̀ ọ́, májẹ̀mú tó ti bá wa dá, Olúwa mú ṣẹ fún wa. Ògo ńlá náà, Olúwa dá padà fún wa. Àánú ńlá jẹ́ kó wá ìjọ yìí rí. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín,
àmín lórúkọ Jésù. Àyíká méje fún Jésù. Hallelujah, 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 hallelujah.
Owó ìrírí o.
Fi hàn